Ẹ kú dédé ìwòyí o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ àwọn ìdí, kì í ṣe gbogbo ìdí o, but some of the ìdí tí marriage ò kí ń fi last nígbà míì. The first one ni pé ìgbà míì, circumstances ló máa ń jẹ́ kí àwọn ẹlòmíì fẹ́ra wọn. Ó lè jẹ́ through pé kó bára wọn sùn, kó dẹ̀ gbádùn ara wọn. Ìyẹn nìkan ló ní in common láàrin ara wọn. Ó lè jẹ́ ìdí èyí ni wọ́n fi fẹ́ra wọn. Ìgbà míì, security máa ń jẹ́ kẹ́lòmíì fẹ́ ẹlòmíì ìgbà míì náà. Kì í ṣe pé wọ́n really nífẹ̀ẹ́ ara wọn, but they will be secured with ẹni tó bá fẹ́. Bóyá ìyẹn lè gbọ́ bùkátà wọn, bóyá ó lówó. Ó lè jẹ́ ẹni tó wá láti ilé àtàpà dìde, àtàpà dìde ni wọ́n, mi mọ Yorùbá yẹn dáadáa. Tó jẹ́ pé wọ́n kàn ń wá ẹni tó jẹ́ pé ó lè tọ́jú àwọn ju bí àwọn òbí àwọn ṣe ń tọ́jú àwọn lọ. Ẹlòmíì, oyún ló ní fónítọ̀hún. A máa wò pé, à, bóyá kóun kúkú fẹ́ torí ó ti lóyún. Ó lè má love ẹ̀, ó lè jẹ́ nítorí oyún yẹn ló ṣe fẹ́. Ìgbà míì náà, family pressure lórí a ó ti dàgbà tó, ó yẹ kó ti bímọ, ó yẹ kó ti marry, lórí ọkùnrin, lórí obìnrin. Ó máa jẹ́ kí ẹlòmíì kàn fẹ́ ẹni tó bá kàn wá sí iwájú ẹ̀. Ó lè jẹ́ pé wọn ò nífẹ̀ẹ́ onítọ̀hún yẹn. Ìgbà míì náà, àwọn family náà wọ́n máa introduce wọn síra wọn, tó jẹ́ pé wọn ò really like ara wọn. Wọ́n kàn lè fẹ́ra wọn pé okay, bóyá later wọ́n lè end up láti fẹ́ràn ara wọn. Ìgbà míì náà, ẹlòmíì ó lè wà ní abroad for many years, kí àwọn ẹbí ẹ̀ máa retí pé ó máa marry, ó máa marry, kò dẹ̀ marry, kò sọ̀rọ̀ ọkọ, kò sọ̀rọ̀ ìyàwó. Wọ́n lè fi ìyàwó àbọ̀kọ kọ́ introduce wọn síra wọn. A lot of tó máa ń ṣẹlẹ̀ pé wọ́n á fobìnrin ránṣẹ́ síyàn l'abroad. Àìmọye èèyàn ló jẹ́ pé wọ́n ti sọ́rí pé nígbà tí wọ́n rí obìnrin yẹn, no attraction between them. Some people could sometimes kò ní work out, wọ́n tiẹ̀ ní marry, but a lot of times wọ́n máa sọ pé, oh, bóyá káwọn kúkú manage ẹ̀. And a lot of times náà, they can grow to love each other, but a lot of times they don't have anything in common, so irú marriage yẹn ó lè má last nígbà míì. Secondly, assumptions máa ń pọ̀ jù. Ẹlòmíì, tí ọkùnrin yẹn bá fẹ́ fẹ́, ó máa ṣe oríṣiríṣi nǹkan fún, máa relé fún, ó máa ra gbogbo ẹ̀ fún, ó máa fowó mọ̀, but tó bá ti délé is another ball game. A máa wò pé, ah, ọkùnrin tí ó ń ṣe gbogbo eléyìí fún òun, tí òun dẹ̀ wá délé tán tí ò ṣe, bó ti assume pé owó wà lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ mọ̀ pé torí pé ó fẹ́ fẹ́ òun ní ẹnu ẹ̀ ṣe dùn ló ṣe sọ pé, "I will do this, I will do that." Ó máa délé tán, kò ní ṣe nǹkan yẹn. So ìgbà míì, relationship yẹn lè má work. Ah, another one ni pé tó bá tiẹ̀ wá fẹ́ra wọn tán kọ́, tó yẹ kó kò sí lọ síwájú ní ọ̀rọ̀ wọn, ojú kan náà lọ wà, wọn ò kúrò lójú kan náà. So ìgbà míì ó máa sú obìnrin, ìgbà míì ó máa sú ọkùnrin. Obìnrin míì kò fẹ́ ṣe nǹkan kan, ọkùnrin míì náà ò fẹ́ ṣe. They are just lazy. Wọn ò ní ambition láti ṣe nǹkan kan nínú marriage yẹn. So the marriage is not growing, the relationship is not growing, they are just stand still. So ó lè sú wọn náà kọ́ ní ìwò kólókàkùn máa bá tiẹ̀ lọ. Another one ni betrayal, unfaithfulness. So àwọn míì wọ́n máa betray ara wọn along the way, bóyá ọkùnrin lọ ní affair ni o, bóyá obìnrin lọ ní affair ni o. So gbogbo orúkọ báyìí ló máa ń jeopardize relationship. Yẹn ló sọ pé marriage nìkan náà, but marriage là ń sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí. Ó lè jeopardize ẹ̀ pé òun ò trust ẹ̀, kò sí trust ńbẹ̀. Tó bá ń jáde báyìí, ẹ̀rù máa bàyàn pé Ọlọ́run ló mọ ibi tó lọ. Ìyàwó mi náà, ọkọ náà ní trust ẹ̀, á máa wò pé bó ló ń lọ nígbà míì. So betrayal ó máa ń fà kí marriage máa work a lot of times. Another one ni pé kí ẹnì kẹta máa dá sí ọ̀rọ̀ tọkọtìyàwó. Some people are guilty of this. Kí ọkọ wọn tó ṣẹ̀ wọ́n nínú ilé, ọ̀rẹ́ wọn ló máa sọ fún. Ọkùnrin mìíràn as well, kíyàwó ẹ̀ tó ṣẹ̀, ó máa sọ fún ọ̀rẹ́. Àwọn ọ̀rẹ́ yìí ń gbà mí, negative thoughts, negative advice ló máa fún yàn. Wọ́n máa ní àwọn ò lè gbà á, ó yẹ kó ṣe lé, ó yẹ kó fi sílẹ̀. And a lot of times, àwọn tó ń sọ fún yàn lè jẹ́ weak people ni wọ́n. Wọ́n á gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Wọ́n dẹ̀ mọ̀ pé nǹkan tó ń sọ fún wọn pé àwọn ò lè gbà yìí, wọ́n ń gbà tó jù yẹn lọ fún àwọn tí wọ́n fẹ́. It's like bẹ́ẹ̀ pé ẹni tó marry ń sìn kó máa gba advice lọ́wọ́ ẹ̀. Ṣó ti marry?
Àbí ọkùnrin tó marry nsìn, kẹ́ni tó wà marry kó máa gba advice lọ́wọ́ ẹ̀, ṣé ó proper? Anybody tó lè advice yàn ni pé bóyá òun náà marry, tó wà ní similar situation, tẹ̀lé advice yàn, but wrongly ngbà míì wọ́n lè advice yàn wrongly, kó máa sọ pé nǹkan tí òun gbà yẹn àwọn ò gbà, wọ́n dẹ̀ ń gbà. Another one ní inú bíbí. Tí tọkọ-tìyàwó tó bá ti ń bínú jù nínú relationship wọn, marriage, ó máa bà nǹkan jẹ́. Èèyàn láti lè control anger, because sometimes anger leads to danger. Èèyàn ò lè máa bínú sìn kó délé kó wá fìpá sínú TV tó rà. Ṣé ìbínú nìyẹn àbí èèyàn ní mental problem? Because wọ́n tó fipá sí TV nsìn tí ló sọ pé inú ń bí ẹ, ṣé ò ní ra new TV sínú ilé? Another extra owó nìyẹn láti ná fún àwọn ọmọ tó fi sílẹ̀ nílé because wọ́n fẹ́ wo TV. So kò yẹ kí èèyàn máa bínú jù, either ìyàwó àbí ọkọ, kò yẹ kí èèyàn máa bínú jù, ó máa ń ba marriage jẹ́. Another one ni pé ká má lè forgive ara wa, ká máa níra wa sínú. Kò sẹ́ni tó perfect nínú wa o, 100%. A kàn máa tanra wa jẹ ni. Kò sẹ́ni tó perfect, Ọlọ́run nìkan ló perfect. Then tí a bá ṣẹra wa, we need to learn how to forgive each other and move away from there, but never to repeat that thing again, mistake yẹn, because mistake tí èèyàn kan forgive ẹ lónìí, tó tún ṣe mistake yẹn lọ́la, that's not a mistake anymore, that's an habit. So a ní láti wá bí a ṣe máa forgive ara wa. Tí a bá dẹ̀ ní extra help náà, tí a bá need extra help, a lè go to our church or imam wa. Ìgbà míì wọ́n máa ní marriage counseling bẹ́ẹ̀, a lè lọ fún just to save the marriage. So forgiveness ó wà important. Another one ni pé flexibility. Ẹlòmíì kò wà flexible nínú marriage ẹ̀, bíi pé kọ́kọ́ ríṣẹ́ sí kọ́ máa gbé Chicago sí, kọ́kọ́ ríṣẹ́ sí Los Angeles, á lóun ò lọ, but ó mọ̀ pé ibi tí ẹ ti máa make owó nìyẹn. You need to be flexible nínú marriage. Even adjustment náà necessary nínú marriage. Ọkọ ẹ̀ sì tó ń jẹ́ pé bóyá ó ń ṣiṣẹ́ 100,000 per annum, Ọlọ́run má jẹ́ ká rí kó lose iṣẹ́ yẹn, kó wá lọ rí iṣẹ́ 50,000. Livings yín ó ní láti lọ sílẹ̀ díẹ̀ sí. O lè máa live ẹni tó ń hà ní 100,000 pẹ̀lú 50,000. You have to cut your expectations down. So flexibility ó necessary nínú marriage. You have to be flexible láti lè adjust any condition. Ọlọ́run má jẹ́ ká rí condition tó máa ju ẹ̀mí wa lọ. Ìyẹn láti lè adjust. Another one ni irresponsibility. A lot of obìnrin àbọ̀ ọkùnrin, wọ́n máa ń ní problem yẹn. Ṣé ọkùnrin sì tó jẹ́ pé ó máa gbowó iṣẹ́, tẹ́tẹ́ ló máa fi ta? Irresponsibility nìyẹn. Àbí tó máa mọtí yóò tó yẹ pé ẹgbẹ́ títì lọ tí máa lọ máa gbé wálé, irresponsibility nìyẹn. Àwọn bá àbí àwọn tó ń lo illicit drug, tó máa mu tí yó, even womanizing, irresponsibility nìyẹn, because kò sóbìnrin tó fẹ́ fẹ́ ń ta ẹ̀yẹn tó ní ṣe kankan fún, bó tẹ̀ ju little wàá ṣe fún little yẹn kẹ́, ó fi hàn affect àwọn tó gbé sílé ni, ó fi hàn affect àwọn ọmọ ẹ̀. Owó tó yẹ kó fi ra oúnjẹ fún àwọn ọmọ ẹ̀ ló ná fún àlè níta. Àná obìnrin míì náà, irresponsibility wà lára ara wọn. Wọn ò ní tọ́jú ilé, wọn ò ní tọ́jú ọmọ. Tó bá sọ pé party wá tí wọ́n máa ṣe ní bí etí ehoro, àwọn ló máa dáṣọ. Owó tó yẹ kó fi róúnjẹ sílé, wọ́n máa fi dáṣọ. They want to belong. Irresponsibility nìyẹn. Wọ́n máa ń sọ òyìnbó pé cut your coat according to material. Kì í tẹ̀ ń ṣe size mọ́sìn, material ni. So we have to be responsible in our wedding or in a marriage, even in a relationship. We have to be responsible because we are showing that to our kids too, that they need to be responsible tó bá dàgbà. The last one ni abuse. Eléyìí ló tẹ̀ wá burú jù. Abuse, abuse, abuse. A lot of people, especially men, they are very, very abusive to their wives. Bíi commando ni. Ẹlòmíì á nà ìyàwó ẹ̀ títí títí báyìí, oyún máa bàjẹ́ lára ẹ̀. Ẹlòmíì á nà ìyàwó ẹ̀ títí báyìí, hospital ló máa wà. Ẹlòmíì á nà ìyàwó ẹ̀ títí báyìí, black eye ló máa gbé lọ síbi iṣẹ́. Ṣó yẹ kíyàn máa nà ìyàwó ẹ̀? Ṣéyàn lè lọ ra tẹlifíṣàn níta, kó dẹ̀ gbé délé, kó dẹ̀ jù pálù? Ìyàn lè ṣe é. Tó bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, àwọn yóò máa wò ní pé wèrè lónítọ̀hún. So abuse kò dá nínú marriage. Ó máa affect marriage, kò kí ń jẹ́ kí marriage last.
And it's not only physical, emotional ńkọ́? Verbal abuse náà wà ń bẹ̀. Kẹ́ sọ̀rọ̀ kò bá kùn gbé fúnra yín, kẹ́ tó sọ̀rọ̀, kẹ́ ti máa bú àwọn ẹbí ara yín, kò kí ń jẹ́ kí marriage last. Sexual abuse ńkọ́? Sexual abuse náà tún wà ń bẹ̀. Ọkùnrin mi, ìyàwó ò lè sọ fún pé òun ò fẹ́ bá sùn. Agídí ni, òun lòun ní, òun ló fowó òun rà náà. Kí ló fowó rà? Obìnrin ò kí ń ṣerú ẹ̀ náà, torí gbà mí ó máa ń rẹ èèyàn tó máa sọ fún ẹ pé, "Ah, not today." You need to listen to your wife. So gbogbo orú àwọn kan báyìí ló máa affect marriage, tí marriage ò kì í fi ń last. So the only thing tí marriage máa fi ń last nígbà míì ni pé we need to be able to communicate with each other, ká ń bára wa sọ̀rọ̀, ká stop láti máa sọ̀rọ̀ fún ẹnì kẹta, because wọ́n sínú marriage wa. Ẹni tó bá ń gbénu ilé wa, tó ń sùn sínú yàrá wa, ló máa mọ nǹkan tá à ń ṣe. Yíyá ṣe ní gbogbo yòókù. Ẹ yẹ ká learn láti be kind to each other, ká love ara wa, ká sọ̀rọ̀ tó dáa fúnra wa, ká sóúnjẹ tó dáa fún ọkọ wa. Then be responsible. Owó school ọmọ ti tó láti san, sanwó school kó tó máa raṣọ, sanwó ilé kó tó máa mú ògógó kiri títì. Responsibility nìyẹn. Then we should learn to forgive ourselves. Kò sí arẹ́ máa jà, a máa máa jà, a máa máa parí ẹ̀ ni, but ká má máa ṣe ẹ̀ṣẹ̀ kan náà, same ẹ̀ṣẹ̀, kó máa sọ bó kó máa dárí jẹ, tó bá pẹ́ á so onítọ̀hún. And we should be able to learn from our mistakes too. Tó bá ti ṣe lé, tó bá dé sọ, "Ah, mi ì ní ṣe mọ́," don't do it again. Ìyẹn ló máa yẹ kí marriage yẹn wà stronger. But ó ṣẹ̀ṣẹ̀ lónìí, ọkọ àbíyàwó wọn forgive ẹ, ó tún ṣe same thing, that's not a mistake anymore, it's an habit. Ká respect ara wa. Nǹkan tá a bá ní gbà, ká má ṣe fúnra wa. We need to be kind to each other. Ká dẹ̀ wish each other well. Ká fi ọkọ àbíyàwó wa sí àdúrà, because tó bá dáa fún ọkọ, ó dáa fún ìyàwó. Tó bá lè dáa fún ìyàwó náà, ó dáa fún ọkọ. So ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. So gbogbo nǹkan tí mo rò, kì í ṣe gbogbo ẹ̀ náà o. Tí wọ́n bá béèrè lọ́wọ́ ẹlòmíràn, á tún rí sọ. But àwọn kan tó kàn wá sọ́kàn mi nìyẹn tó máa ń jẹ́ kí marriage má last ni mo kàn rántí. Ẹ má jẹ́ kí a ṣe nǹkan tí a fẹ́ fúnra wa. Ẹ jẹ́ ká fẹ́ràn ara wa, ká gbọ́rọ̀ síra wa lẹ́nu. Àwa la wà nínú marriage yìí o. Àwa àti Ọlọ́run nìkan lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú marriage. Àwọn èèyàn lè speculate oníta, kókàkùn máa sọ tiwọn, but nǹkan tó lọ sọ fún wọn lọ́ fi speculate, tó fi ń sọ̀rọ̀ nípẹ̀. Nobody is there to see gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú marriage. So kí Ọlọ́run Ọba tí ó dá ọjọ́ òní kó máa fi iṣẹ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Ọlọ́run Ọba kò ní ṣe wá ní ọ̀tá ara wa o. À lè tọ́jú àwọn ọmọ wa débi tí ẹ̀rù tí ní bá wọn. Ìgbà tó bá dẹ̀ máa ṣe dáadáa, wọn ò ní fi ẹnu ẹlòmíì ṣe wá o. Wọn ò ní sọ pé kó dúró 2 minutes silence fún wa o. A dẹ̀ ní ṣàárẹ̀, a ní ṣàárẹ̀ lágbọ́rọ̀ Ọlọ́run. Ọjọ́ òní á dáa fún wa, ọ̀la á dáa o. Gbogbo ọjọ́ á máa dáa fún wa pẹ̀lú àwọn ọmọ wa, pẹ̀lú ẹbí. Kọ́lọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Peace out. Ire o.